Ó tà lẹ́nu, ó tà lẹ́nu, ó tà. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Ó tà lẹ́nu, ó tà lẹ́nu, ó ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Pàdí mi, ọ̀rẹ́ mi, èèyàn mi, ó fọ́ everything ni o. Ọlọ́run, ṣé yẹ kó rí bẹ́ẹ̀? My love, I just like you. Ah! Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Ó fọ́ everything, ó jáwọ́ wèrè fún wọn, ó jáwọ́, ó tú àṣírí everybody. Ó yẹ kó yé wa pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó lè ọmọdé, olè lòun. Ó ní Black Lion, bàbá àgbàlagbà olè. Ó ní moa igilarity olè. Wálé Àlíjẹ̀lílì, ó láìwé rọ̀bà ni wọ́n nínú Onítìrí Nation. Àwọn aníníná pọ̀ ń bẹ̀ o. Àwọn ọmọdé òṣùbọ̀ wọ́n yapa dìrìtọ́nà òṣìnà Rambo. Inú ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ló wà Onítìrí Nation. Ẹ wá gbọ́, ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ti sẹ́fìtì àṣẹ yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn pọ̀. Ọ̀rẹ́ mi, ó sọ̀rọ̀ jù náà, ọ̀rọ̀ yìí pọ̀. Ẹ̀yin ayé, ẹ jọ̀ọ́, tó bá fẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ má jẹun ata o. Ojoojúmọ́ ni mo ń sọ fún yín, ṣú ẹ̀ níjọ́ mẹ́ta, ẹ má jẹun ata o. Ó yẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan tó yẹ kó rí bẹ́ẹ̀ tí fọ́ gbẹ̀ lójú o. Ó ta sí màmá rough rough bí rújù, ó bú yàrá yẹ anybody, ó gbé everybody ṣe pé ó tú àṣírí àwọn gíla. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? My love, sọ̀rọ̀ sókè, ó ṣe.
Ilé mo ti yọ ẹ̀kọ́ nínú ilé.
Ó yá.
Gbogbo owó ẹ̀ lọ gbogbo pátá, gbogbo ọmọ Yorùbá Nation tó bá ní etí, kẹ́ ẹ gbọ́ ohun tí mò ń sọ.
Hi.
Tó bá ní etí, ó sì di 3 months.
3 months.
Tó bá ní etí ni ẹ gbọ́ ohun tí mò ń sọ.
Jíjì.
Náírà account yín, ẹ ti kó sí ọwọ́ one chance, ẹ ti kó sí ọwọ́, ẹ ti wọ one chance. Mo sọ fún yín, ẹ ti kọ́kọ́ kó sọ́wọ́ náà, ẹ ti wọ one chance. Náírà account Black Goat lónìí.
Hey!
Nàìjíríà ẹ ẹ fẹ́ẹ̀ ni àbí fẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ni. Òun náà ló gbé èèyàn, òun nìkan, òun náà ló gbé ẹni tó ń kún account yẹn, òun náà ló gbé síta.
Oh!
Kò dẹ̀ pé méjì. Òun nìkan.
Gbèsè dé.
Ẹ fi mí sílẹ̀. Ẹ má
Ẹ fi ilẹ̀ yẹ kó sọ̀rọ̀.
Òun nìkan ló wà nídìí gbogbo àti náírà account o, àti zẹ́ o, àti gbogbo ẹ̀.
Owó ló ṣe.
Tó bá wá wù yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lajú yín sílẹ̀ kó gbé ìjà wá bá yín, kó dúró lórí owó yín.
Àti dúró, wọn bí da.
Hello, tó bá wá wù yín kó ló ṣìgà kẹ́ ẹ tẹ́wọ́ gbà lọ́wọ́ ẹ̀.
Hi.
Ẹ fi mí sílẹ̀, ẹ má
Wọn ò bí da. Ẹ filẹ̀, ẹ filẹ̀, iṣẹ́ èrè ni.
Tó bá wá wù yín, àfẹ́, ẹ fi mí sílẹ̀. Tó bá wá wù yín kẹ́ ẹ ná kó gbé ìjà wá bá yín.
Wọn ò bí da.
Kó gbé ìjà wá bẹ́ẹ̀ ní ọmọ Yorùbá, kẹ́ ẹ gbà ní ọwọ́ ẹ̀.
Níbo? Wọn ò bí.
Òun ló ní account Nàìjíríà account. Hello.
Hi.
Gbogbo Nàìjíríà account pápátá òun ló ní. Zẹ́ẹ̀ ni PayPal ní gbogbo account, ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ló wà nídìí. Fi mí sílẹ̀. Ìgbà tó ń sọ títí wọn, kò sí anybody tó gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi, sọ̀rọ̀.
Ẹ sì ní sùúrù.
Sọ̀rọ̀.
Tí ìjà bá ó sì di 3 months. Mo sì ṣe preamble lọ́wọ́.
Ó ṣe 3 months la fún yín.
Mo ń bọ̀.
Mo sọ fún yín àbí mi sọ fún yín? I no tell una.
Ẹ má pò mọ́ mi lẹ́nu.
Ṣebí mo sọ fún yín?
Ẹ fi mí sílẹ̀, àfà.
Gbogbo lé, mo kí gbogbo lé, mo kí gbogbo lé.
Àwa náà ń kí ẹ.
Bóyá Queen sọ̀rọ̀ àbí Queen ò sọ̀rọ̀, àwọn ọmọ Yorùbá mọ̀ nǹkan tó ń lọ.
Ó ta lẹ́nu.
Queen sọ̀rọ̀, Queen ò sọ̀rọ̀.
Wọ́n fẹ́ da ojú gbogbo nǹkan rú mọ́ yín lọ́wọ́ ni. Hello, ẹ̀yin ọmọ Yorùbá Nation, ẹ jí, ẹ má sùn.
A ti jí. Àbẹ́ ìṣí èrè.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, from A to Z.
Ó yá.
Hello.
Hi.
From A to Z, ẹ jí, ẹ má sùn.
A ti jí.
Ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́, ọ̀rẹ́ Black Goat yìí gangan gangan gan ló wà nídìí gbogbo owó, gbogbo ibi tẹ́ ẹ̀ sanwó sí. Ẹ̀ẹ̀kan náà ní ó pàjù gbogbo ẹ̀dẹ́ mọ́ yín lọ́wọ́.
Ó gbèsè dé.
Ẹ̀ẹ̀kan náà ní ó pàjù gbogbo ẹ̀dẹ́ mọ́ yín lọ́wọ́.
Adágún o.
Wáwù lókè yín bá dá.
Ah.
Ẹ má jẹ́ kó gbé ìjà kankan, ẹni ìjà, ẹni tí ọ̀rọ̀ ibi tẹ́ ẹ̀ ń lọ ní kẹ́ ẹ̀ kọjú mọ́ o. Ihun tẹ́ ẹ torí dá owó yín ní kẹ́ ẹ máa bèrè lọ́wọ́ ẹ̀. Ihun tẹ́ ẹ dá owó yín sí ní kẹ́ ẹ máa bèrè lọ́wọ́ ẹ̀. Millions of dollars yín, ibi tó wọlé sí ní kẹ́ ẹ máa bèrè lọ́wọ́ ẹ̀. Tó bá wù yín kẹ́ ẹ gbọ́, wù yín kẹ́ ẹ má gbọ́. Ẹ má jẹ́ kó gbé ìjà. Kò ṣe sọ̀rọ̀ yìí láti last month.
Millions of dollars.
Kò ṣe sọ̀rọ̀ yìí láti 2 months. Hello.
Hi. Millions of dollars.
Tó bá wù yín ẹ gbọ́.
À ń gbọ́.
Wù yín kẹ́ má gbọ́. Kẹ́ kó gbé ìjà kankan lé yín lọ́wọ́.
A ti ń gbọ́. Wọn ò bí da.
Anything tó bá gbé wá. Mọ̀mọ́ dẹ̀ ti kọ́ sọ́wọ́. Mọ̀mọ́ ti kọ́ sọ́wọ́ ẹ̀.
Hey! Ìyàwó one chance.
Mi ní sọ mi ní tí mẹ́rin débi tí mọ̀mọ́.
Àwa mọ̀, àmọ̀.
Ọ̀ẹ́, ó sì nídìí. Mi tí ní mẹ́rin lọ́rọ̀ tiwọn.
Wọ́n ń ra wọn.
Ó nídìí.
Àṣù.
Ó sì nídìí.
Àmọ́ dẹ̀ ṣe ni.
Mi tí ní sọ̀rọ̀ débi tí mọ̀mọ́ wà. Ṣé ẹ rí bí owó yín gangan gangan?
Gbogbo owó tẹ̀lé sí náírà account.
Gbèsè dé.
Àpò rẹ̀ òun lẹ̀ ń ṣiṣẹ́ fún. Òun lẹ̀ ń ṣiṣẹ́ fún.
Abájọ.
Ẹ̀dìyẹn mú.
Àti mú dání.
Ẹ̀ẹ́fẹ́ yín, pépà yín, kí lorúkọ ẹ̀, kí ló Cash App. Ọ̀rẹ́ ẹyọ kan, wọ́n ti send fọ́tò ẹ̀ sí mi, mo lórúkọ ẹ̀ lọ́wọ́.
Ó ṣe, ọ̀rẹ́ mi.
After 3 months, màá gbé fọ́tò ẹ̀ jáde, màá dẹ̀ gbórúkọ ẹ̀ náà jáde.
Ó ṣe é, ṣe yẹ kó rí bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀ pápátá, ọ̀rẹ́ ẹyọ kan ló fi sí ṣáàjì owó.
Ó tà lẹ́nu, ó tà lẹ́nu.
Ẹ dúró, ẹ dúró tí ẹ dúró tí lọ́rùn.
A ti dúró. A ti dúró.
Gbàgbà.
A dúró tán.
Owó ti fẹ́ pé o. Last card wọn ni wọ́n wà yìí o. Last card ẹ̀ ló.
Ai.
Tí yín ká gbọ́.
Àtẹ̀tí.
Last card wọn ni wọ́n wà. Tí ó bá ti pé millions gẹ́gẹ́ ni wọ́n á sọ ìdákalẹ̀, wọ́n gbówó yín ránù. Last card wọn, last mission wọn ni wọ́n wà yìí. Wọ́n ti ṣe tán, wọ́n ti ń lọ. Wọ́n ní kí lorúkọ ẹ̀? Kí kan ti ṣe tán tí ń relé, àlùkò ti ṣe tán tí ń rosùn ẹ̀.
Agbẹ́gbẹ́ olúwarò.
Hello, bó ṣe bẹ́ẹ̀ ṣe káàdì tí gbogbo wa ń ta, tá ń ta, tá ń ta, tá ń ta. Hello, last card lélẹ̀, tó bá ti pé báyìí tó yí kó pé anything náà gbé kalẹ̀ fún yín, ẹ má gbà á o. Kéré o, ẹ má gbà lọ́wọ́ Kéré o.
Kéré o. Kéré o.
Ẹ má gbà lọ́wọ́ wọn o. Tó bá gbé ní ìjà wá bá yín, ẹni ẹ ti gbọ́.
Àti gbọ́.
Tó bá gbé ní ẹni ìjà wá bá yín, ẹni ẹ ti gbọ́.
Àti gbọ́.
Wọ́n ti fẹ́ gbówó yín rá.
Ó ṣe.
Wọ́n ti fẹ́ gbówó yín fò.
Ó ṣe.
Wọ́n ti fẹ́ gbówó yín já.
Ó ṣe.
Mò ń sọ fún yín ni.
Àti gbọ́.
Last card wọn.
Check up.
Check up ló kù.
Ó ṣe.
Tó wá báyìí, check up nìyẹn, wọ́n lọ nìyẹn.
Ó ṣe.
Ìfẹ́ àfẹ́wé kò sẹ́ni tẹ́ máa rí mọ́nú wọn. Wọn ò ní ẹ̀ ní rí anybody. Èmi sọ yẹ kó níbẹ̀, mo wà ń bí 100% lórí ìkànnì yìí, mo tó máa lọ sí ni. Èmi ti sí ni.
Long
Tó bá gbé anything wá bá yín, ẹni àti gbọ́ o, thank you o. Ibo là ń lọ?
Thank you. Ó tà lẹ́nu.
Hello.
Hi.
Tí wọ́n bá sọ pé anything kiri kan ní, ẹni ẹ ti gbọ́, ẹ ṣé o, àti gbọ́, ẹ ṣé o, ẹ ti gbọ́, ẹ ṣé. Yorùbá Nation lẹ tẹ̀mí, wọ́n ti sọ fún yín pé tí owó yẹn bá ti pé millions, èlò ná? $1 million.
$1 million.
Wọ́n tó bá ti pé $1 million, àti gba Yorùbá Nation ni. Wọ́n send ẹ̀ sí mi. Wọ́n ní pé tó bá ti pé $1 million, ẹ ti gba Yorùbá Nation. Àti débi tá à ń lọ nìyẹn, àti débi tá à ń lọ. Ẹ yo, ìyẹn ni kẹ́ ẹ dúró sí o. Ìdùnnú tèmi ní ká gba Yorùbá Nation o. Dandan ni Yorùbá Nation o, dandan ni o, a gbọ́dọ̀ gbà o.
Ẹ ṣé gan, ìyá wa. Ẹ ṣé, God bless you.
Yorùbá Nation, dandan ni a gbọ́dọ̀ gbà o.
Sọ̀rọ̀.
Ìyẹn ni kẹ́ ẹ dúró sí lórí.
Àti dúró.
Last card wọn ni wọ́n ti mú dání, last card wọn. Tó bá ti pé $1 million, wọ́n Wọ́n ti jápa ni.
Wọ́n jápa.
Ẹ ṣé, ẹ ṣé mà, ẹ ṣé, God bless you.
Ó yá, kò ì tán o, mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni o. Àgbẹ̀tẹ̀ tán o lọ́lú àárọ̀ o, àlùkò ṣe tán o lọ́lú òsùn, lèkèlèkè ṣe tán o lọ́lú ẹfun. Gbogbo ẹ̀yin followers Yorùbá Wuyì, God bless you. Ẹ tẹ́ subscribe, ẹ jẹ́ àpá Yorùbá Wuyì. Ọ̀rọ̀ tó mọ akálòlò yìí máa ń sọ sọ̀rọ̀ yìí, ó máa make sense. Mo máa ń sọ fún yín, a sọ̀rọ̀ ṣẹ́ ni mí tí ò kì í sọ̀rọ̀ dànù. Mi ò ń dédé sọ̀rọ̀ aláwọ̀ yẹ kẹ́ máa sọ salary fún mi. Ẹ̀yin Yorùbá Nation, Yorùbá Nation, ó yẹ kẹ́ gádà kẹ́ máa sọ salary fún mi. Mo sọ fún yín, ẹ ó ṣiṣẹ́ bọ́ lọ́sẹ̀lú ni, ó jẹ́ kíní kan. I don't care about that. All I know ni pé àwọn people yìí, wọ́n fẹ́ gba yín ni. Ṣé bó ṣe kó bẹ́ẹ̀ sọ? Ó ní last card ní à ń ta ló pè, kò ní ni wọ́n ń ta. Ó ní last card ní à ń ta lọ́wọ́ báyìí kí 1 million yẹn pé ni. Tí yẹ kó bẹ́ẹ̀ ò deny pé òun ò mọ̀ nípa ìṣàn yẹn, kò deny fún yín pé òun ò mọ̀ tó ń lọ. Ó jẹ́ kó yé yín pé last card làwọn ń ta lọ́wọ́ kí 1 million yẹn pé ni. Ẹ wá gbọ́, ta ló ní kẹsàn 1 million ní bàbá mi kọ́ sí comment section? Ta ló ní kẹ́ mú $1 million wá? Ìyá àbí? Tó yẹ kó bẹ́ẹ̀ jẹ́ kó yé yín, àti ìyá àti everybody, 1 million bá ti pé, everybody. Ṣé rí àwọn people yìí, wọ́n mọ̀ tí wọ́n ṣe jẹ́ die hard fan ìyá Onítìrí. Wọ́n mọ̀ pé $1 million yẹn, ìyá fẹ́ gbèrọ ni, ó ti seal. Even Black Lion no trust ìyá ló ṣe gbé account ńlẹ̀, ló fi ọ̀rẹ́ ẹ̀ síbẹ̀ wípé at the end of the day, tí ìyá bá gbé owó yẹn rọ, tí ìyá ò bá settle òun yìí tóun ti fi account ọ̀rẹ́ òun gbà, òun á jókòó lé yẹn. Gbogbo wọn náà mọ game tí wọ́n ń play. Àwọn mùmú, àwọn ṣòṣò tí wọ́n ń tẹ̀lé wọn, wọ́n ti rí wọn bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ eléyìí ò le, etí yín lẹ fi gbọ́.
Nígbà tí mo sọ fún yín gbà pé ó lè láwọn people yìí, ẹ̀yin náà wò èní o, proclamation, proclamation, bambamation, everything ṣàn, everything ti ṣàn lórí owó nísìn. Mo sọ fún yín pé ẹ fẹ́ gbọ́ mi, ẹ pé Yorùbá wù yín, ó ti ń sọ̀rọ̀ jù. Ṣé bẹ́ẹ̀ ti rí? Everything ti ṣàn o, ó ti káàsì o. Mo sọ fún yín náà, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Go trust ìyá lòun náà ṣe gbé mo nínú ọlá Ramon account kalẹ̀ tóun náà fi ń gba owó. Oníkàkùn ń play safe ni. They are just trying to be at the safe side. Ìpè $1 million yẹn o, tí ìyàbọ̀ tiẹ̀ wá gbà, tó bá fún wa ń bẹ̀ déédéé, tí ó bá fún wa ń bẹ̀, tó bá gbówó yẹn rọ, àwa náà ò ní short. Jẹ̀lílì ọkùnrin, bóyá ó níyàwó, bóyá kò níyàwó, bóyá ó lọ́mọ, bóyá kò lọ́mọ, from morning to night, 24 hours show. Ẹ rò bẹ́ẹ̀ Jẹ̀lílì gọ̀? Jẹ̀lílì ò gọ̀. Jẹ̀lílì mọ̀ nǹkan tó ń ṣe. Ó ti káàsì náà. Ọmọ àjókòó látàrọ̀ dalẹ̀, salary náà ń gbà. Ẹ fún àṣepà sticker kékeré, sticker ńlá, sticker àwọn adájọ́, àwọn wọn ò gbọ́ tó ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n ti gé etí wọn lọ. Wọ́n ká kún cash out ni. Ẹ sanwó gba àwọn ìjìnlẹ̀ máa kọ̀ sí wálé àlì yẹn. Black goat wàhálà, ó ti cash, ó pọ̀ bí yẹ̀pẹ̀. Àwọn náà trust màmá ni. You can't blame Ṣóyẹ kó rí bẹ́ẹ̀. She just playing smart. You can't blame Black Goat or Delili. They are trying to be smart. Ṣé a fẹ́ ra ẹbí ra yín? Ṣé a fẹ́ ra Yorùbá nation ni, àbí a fẹ́ gba Yorùbá nation? Tí ẹnìkan sí gbadẹ́lì ní ẹ mú $1 million wá, èló ní $1? Bí 700, 700, ₦700 kọ́ ní $1 times 1 million, 700 million, almost ₦1 billion. Ẹ fẹ́ fi ra Yorùbá nation. Táwọn jagunjagun wa bá rí ìdajì yẹn, wàláhì, Yorùbá nation á dúró tán. Ẹnìkan wá ní kẹwàá dá wá, iná wọn á ń dáwó. Bàbá onímàálù dúdú yẹ kó rí bẹ́ẹ̀ fún ọjẹ díẹ̀ sí ìjà. Ọ̀rẹ́ mi, mo ṣáà like ẹ, èmi ṣáà like yẹ kó rí bẹ́ẹ̀ ní. Ọlọ́run ló mọ̀ nǹkan tó dé. Mo kàn like ẹ ní, ó smart bàjẹ́. Ó ti rí yín ní mógùn, ó rí yín lọ́dẹ̀. Ẹ̀yẹ ìyá yẹn dẹ̀ kì í ṣọ̀dẹ̀ o. Girama tẹ jẹ́ ni ìlú òyìnbó ti sú yín, ẹ fẹ́ lọ́ọ́lé. Ọ̀rọ̀ yín yé mi, ṣùgbọ́n o, lẹ́yìn ètò yìí mo sì máa mú wá fún yín tó yẹ kó rí bẹ́ẹ̀ confam wípé orí màmá ti yí. I will bring it after this show. She confirm it pé màmá ò gbádùn mọ́, pé as in she confirm her health status. Tó yẹ kó rí bẹ́ẹ̀, ó jábọ̀ o. Sọ̀rọ̀ jàre, lẹ́yìn ètò yìí ni o.
Nígbà tí èèyàn sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, ó yẹ kéèyàn fi ṣoṣo, kéèyàn wo pé a màmá àti gbọ́ yín, ewúrẹ́ ọba náà ló mú nǹkan bá jẹ lẹ́tẹ̀ẹ̀. Èèyàn àkọ́kọ́ ti irú ọ̀rọ̀ yẹn síta gbangba pé à ṣebí àfáà ni, ewúrẹ́ ọba náà ló mú nǹkan bá jẹ. Àwọn àgbààgbà máa ń lò òwe yẹn tí n bá sì gbọ́.
Ó sì gbà. Ó sì gbọ́.
Tó bá fẹ́ kí nǹkan dàrú, tó bá fẹ́ kí nǹkan bàjẹ́, ní àwọn àgbààgbà tí orí wọn pé nílẹ̀ Yorùbá máa ń lo gbólóhùn yẹn.
Queen.
Ẹni sùúrù.
Ẹ, ní sùúrù o.
Ẹni sùúrù, ẹ jọ̀ọ́, má bínú, ẹ jọ̀ọ́.
Ní sùúrù. Ní sùúrù.
Mo kàn ń ṣàlàyé rẹ, ní sùúrù.
Jẹ̀lílì o. A máa jà o. Ẹ ẹ.
Ẹ máa gbọ́, ẹ tẹ̀sí ní sùúrù, ó jò tó kò jò tó, jẹ́rọ́ kò jẹ́rọ́.
Jẹ́ kó rí ẹ pé Jẹ̀lílì o.
Láti fi ká
Jẹ́ kó rí ẹ pé Jẹ̀lílì o.
Láti fi calm down ẹni tó pè wọlé, láti fi calm down tension tẹ́nìyẹn fi pè wọlé. Tó máa calm down, tó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, ah, ok, later later, àáfà tó ṣe wà ń bí ṣàṣà ní ẹni tí nọ́mbà àfà ò sí lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n nítorí pé ó ti ní ẹ̀tanú.
Ẹ má pè wọ́n, jẹ́ kó sọ̀rọ̀ náà, sọ̀rọ̀ jàre.
Ẹ̀tanú nínú. Ó ti ná ọwọ́ kankan mí nínú, ó ti lọ́wọ́ ọ̀tẹ̀ nínú gẹ́gẹ́ bí ẹ ṣe sọ. Ó ti lọ́wọ́ kan mí nínú.
Bẹ́ẹ̀ ni, ọlọ́tẹ̀ ni wọ́n.
Àfa, à ń gbọ́kàn báyìí o, à ń gbọ́kàn báyìí, à ń gbọ́kàn báyìí, à ń gbọ́kàn báyìí o.
Ó tà lẹ́nu.
A mọ̀ bí yóò sọ ni o. Ẹ máa rí pé
Ẹ má pè wọ́n, jọ ń sọ̀rọ̀.
Ẹ máa rí pé tẹ bá wo program tá a ṣe lánàá, wọ́n ní wọ́n pè wọlé ọ̀tí, a fi òye àgbà la fi wú ọ̀rọ̀ yẹn mọ́ Wípé ewúrẹ́ bá náà ló mú nǹkan bá jẹ.
Orí wọn ò pé.
Fine, tẹ bá wá délé yín, ẹ mọ́ra yín náà. Ìwọ gẹ́gẹ́ tó bring ọ̀rọ̀ yẹn, ìwọ black goat, ìwọ gẹ́gẹ́ ó wọ́ṣọ àbùkù sàwáwù ní kánkọ́sí yín. Ah, ó wọ́ṣọ àbùkù tó ń wọlé gẹrẹyẹ.
Ó mọ̀ ṣe o.
Ọ̀rọ̀ tí yá.
Kò yá, orí yẹn á pé. Sọ̀rọ̀, ọ̀rẹ́ mi.
Ìyẹn láàárín ìwọ, ìyẹn jẹ́ pé ibi tó ti fẹ́ kí nǹkan tò. Wọ́n ní wọ́n máa ń ní, wọ́n ní ọgbọ́n náà máa ń Èkìtà ní ọgbọ́n náà máa ń ṣe sí kinní kan gègé onírẹ̀gẹ̀ àbí kan. Bí orí ọmọ bá tóbi, tẹ bá fẹ́ rán fìlà fún, ọgbọ́n lẹ máa dá sí. Ọgbọ́n orí ẹ̀ tóbi, ṣùgbọ́n ó ní láti dé fìlà, ẹ̀ẹ́dọ́gbọ́n sí ni. So, bó ṣe fẹ́ kó ṣe rí, èmi ò tí ì bá, èmi ò tí ì bẹ̀rẹ̀ o.
Ọ̀rẹ́ mi ò yìí dé o, preamble lélẹ́yìí o.
Ẹ má kọ́ wọn lọ́rọ̀, ẹ jọ̀ọ́, torí n tẹ́ ń sọ yìí, wọ́n á ti máa mú àwọn ọgbọ́n bẹ̀. Àní ẹ dá iléeṣẹ́ ẹ lágbọ́n táwọn bàbá sọ, àwọn ìyá sọ, ó ti ẹni kò sí nǹkan kan, kò sí nǹkan kan.
Ó máa sọ̀rọ̀.
Ojú àánú tèmi ò ní jẹ́ ojú àánú tèmi ni.
Sọ̀rọ̀.
Gbogbo àwọn ọ̀rọ̀ mi tó yẹ pé kò yẹ kí n máa sọ síta.
Ó ti tó.
Ṣẹ̀síríwà tí wọ́n wù fún Queen, ó ní tó má tiẹ̀ gbọ́ pé àwọn jalè, ó yẹ kí ó ní àwọn àgbà àti orí mọ̀mọ́ òpè, orí mọ̀mọ́ òpè ló sì sọ o. A sì máa fún yín ní s status màmá, ó padà sọ, máa gbé wá fún yín. Àwọn àgbà tí orí wọn bá pé, ló bá jẹ́ pé òun àti Jẹ̀lílì jalè, ó yẹ kán wò pé ẹran ọba ló fi ṣu ọba jẹ, kí wọ́n bò mọ́lẹ̀ ni. Àbọ̀ ti bò ni, àbí wọ́n ti bò ni? Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Torí mo sọ fún ẹ, wọ́n máa lù ẹ́, máa dump ẹ ni, o ò ní choice. Wàhálà, ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n máa lù ẹ́, wọ́n máa dump ẹ ní. Sáré play lè fún yín. Ẹ máa gbọ́ nǹkan tó ọ̀rẹ́ mi sọ o. Ọ̀rẹ́ mi àtàtà, I love you. Ẹ kó sọ pé ẹ kó cover àwọn ni, ẹ tún máa gbọ́ cover up. Wọ́n fẹ́ cover up, wọn ò ní cover ẹ. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Ìwọ náà gbọ́dọ̀ cover wọn. Wọ́n ti ṣí ẹ nídìí síta, ìwọ náà máa bòdì wọn. Ẹ ṣí everything, ṣí ebù. Ah, tẹ́wàá dẹ̀ tiẹ̀ ṣí tẹ́ ti ṣí náà, àwa wà níbi ọmọ bá mi analyse ẹ̀. Sọ̀rọ̀ jàre, ṣóyẹ.
Ṣe àwọn Yorùbá wo táwọn kan bá wí, wọ́n ní awúlẹ̀ ló ṣépè fún wa. Táwọn kan bá máa sọ, wọ́n ní ẹnu wa ò kò ní. Táwọn kan, in fact, ṣé gbogbo ẹ̀ níìsì pẹ̀lú gbogbo tí wọ́n ń lọ yìí níìsì, ṣé gbogbo àwọn ọ̀rọ̀ tí oníkálukú bá sọ nísìnyí, ṣé kò fẹ́ máa yẹ ẹ́?
Ó ta lẹ́nu.
Nígbà tí à ń jí ìkókó tán, tá a tún gbowó ẹ̀ sáwọn.
Ah, àìṣe bẹ̀rẹ̀ ni.
Ọdún wo la fẹ́ ṣe gbogbo lè dá?
Ọ̀, àìṣe bẹ̀rẹ̀ ni. Ó ta lẹ́nu.
Ọlọ́run kó lọ́ra ẹ̀mí màmá wa mú wà.
Jẹ̀lílì ya sọ̀rọ̀.
Àbí gbogbo nǹkan tí ìyá tó ń sọ, gbogbo ẹ̀ náà là ń rí.
Má ṣe, má ṣe.
Èyí tó yẹ ká tún gbárùkù tì ìyá yìí nísìnyí, àwọn ará tó fẹ́ máa tó bá máa tó. Káàkiri ẹ̀sọ́ yìí pé ó ti ẹ̀rí bẹ́ẹ̀ jẹ́ kó jẹ́ ẹ̀yìn sí ìlú yẹn kó gbogbo kí ni wà ní. Ẹ́ gbogbo owó òmìnira alákọ̀ọ́kọ́ tó wà lọ́wọ́ Sunday Igboho, ṣé wọ́n ti gbà ni?
Ah, kò nídìí. Ṣé ẹ̀ ń gbọ́? Ká tiẹ̀ ní orí bẹ́ẹ̀, ṣe bẹ́yìn ló yẹ kán ti sọ. Ṣé yẹ kó bẹ́ẹ̀ fúnra rẹ̀ ti confam? Ó ní last card làwọn bá yín. Ayọ̀ ọlọ́pọ́n lélẹ́yìn máa dùn gan o. Ó ní last card làwọn ń play lọ́wọ́ ẹ. Fẹ́ gbé gbogbo owó tẹ́ ẹ dá, ó ti wọlẹ̀. Látẹ̀lé owó òmìnira account wa lọ Sunday Igboho, ṣé wọ́n ti gbà ní? Ẹ fún wa ní receipt. Receipt ti yín, àwọn ayé ń jù síta. Mo ti play several times. Ìyá yóò yá iná confam ọ̀rọ̀ tí Yorùbá wòye sọ. Ẹ sọ̀rọ̀ o, ìyá. Ọmọ àti ìsìlá ló fẹ́ sọ̀rọ̀ yìí.
Ẹ̀rẹ́ ṣe ń gbọ́ mi o?
À ń gbé ọmọ àti ìsìlá.
Ẹ máa sọ̀rọ̀.
Ọmọ àti ìsìlá.
Ok. Èèyàn kan comment section tó ní Pásítọ̀ Anthony àbí kí ló ń jẹ́ tó comment pé àáfàá send account wọn sí òun. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run sà, ẹ pè wọlé. Kẹ̀dẹ̀ ẹ pè wọlé, kẹ̀dẹ̀ screenshot account náà sí àáfàá àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀.
Ó tàlẹ́.
À ń retí ẹ̀. Ẹ ṣé sà.
Má ṣe o. Àfọwọ́ cover.
Wọ́n lè lọ send ẹ̀ sáwọn tí wọ́n wí yẹn náà kí wọ́n ó pè jáde. Ṣèlú àti gbọ́ màmá kan ti sọ 5,000 báyìí. So káwọn náà ò dẹ̀ sọ.
Ó fẹ́ cover.
Ẹ̀rí bí kí wọ́n mọ̀
Àwọn kọ sí comment section ni, wọ́n kọ sí comment section pé kí àáfàá má fa ohun tí ò yẹ kó fà, wípé òun pàápàá òun béèrè, àmọ́ account ilẹ̀ send sóhun. Òun la mo fi wá sọ fún wọn kó lè mọ̀ ń parí, kóun náà pè wọlé kọ̀ọ̀kan send ẹ̀ afẹ́rí.
Ó yá, cover.
Ó náà mọ̀ ń sọ gbogbo àwọn yún ẹ má dá wọn lóhùn. Gbogbo wọn náà, àwọn ọmọ wọn ni wọ́n rán wọn wá ní àwọn tí wọ́n máa ń dá aṣọ ẹ tí wọn ò bí wọn dá kí wọ́n lòdì orúkọ wọn gangan, tí wọ́n máa ń lo fake account ní gbogbo àwọn yún. Ẹ tiẹ̀ má máa kà wọ́n yẹn síta, ẹ sáà mọ̀ra mọ́ wò wọ́n. Àwọn tí wọn ò lè jáde ní gbangba kí wọ́n gbójú jáde kí wọ́n ṣe bí wọ́n ní kinní tó gbogbo àwọn yẹn kótókótó ní jàre. Ẹ káàbọ̀ sórí ètò, à ń gbọ́ yín, ẹgbọ́n sókè wá.
Ṣe ti gbọ́ báyé? Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé tẹ́ òmìnira account, tẹ́ ẹ̀yin tẹ́ ń dáwọ́ sí Onítìrí account, báyé yín ṣe rún nìyẹn, bí tí yín ṣe fọ́ nìyẹn, bẹ́ẹ̀ ṣe wà relevant mọ́ nìyẹn. Wetin we tell you? A sọ fún yín, ẹlẹ́ẹ̀gbọ́ ni. Ẹ gbọ́, ẹ ti ráyè yín sí bóyá tẹ̀ bó ṣe máa rí nìyẹn, because ẹ bá ti sọ̀rọ̀ ń sọ wọn ni ẹ má dá wọn lóhùn. Àti ẹ̀dúpẹ́ fọwọ́ Ọlọ́run, Sunday Igboho kọ́ ló rán wọn wá nísìn. Tẹ bá gbọ́rọ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, ọmọ àti ìsàlẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀, ó lẹ́nì kọ́kọ́ sí comment section wípé kí àfà máa fà tí ò yẹ kó fà, wípé because òun bèrè account lọ́wọ́ tiẹ̀ fún ara ẹ̀, account yẹ kó rí bẹ́ẹ̀ ló fi lé àti account tiẹ̀ náà, ó lóun sanwó síbẹ̀. Àbá ní ẹnìkan tí five, ó fẹ́ cover ní ẹnìkan tí 5,000 sí ìyẹn nìkan tó ń sọ kọ́ yẹn, ó lẹ́ gbowó lọ́wọ́ òun. Àfà cover ẹ̀ up, ó ní kò wà relevant, ó ní kò sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀. Ẹ wo, mo ń lọ, mo ń bọ̀. Yorùbá Wuyì lèmi ń jẹ́, a tún mú mi bọ̀ fún yín. Ẹ fẹ́ tẹ ìkànnì ọmọ máa jó, a máa jó, ó tà lẹ́nu, ó tà. Ẹ̀yin tèmi, ó yẹ ẹjọ́, ó tà lẹ́nu, ó tà. Mo ń lọ, mo ń bọ̀. Yorùbá.